Bàbá oníbejì àtọ́dá, ibo lẹ gbé ọmọ ìbejì sí ń sí? Ó yé wa, má fi nù mí, mo mọ̀ ọ́ yẹ, mo mọ̀ ẹ́, ó mọ̀ mi. Ó mọ̀ sọ̀rọ̀ tó bá yá, ó mọ̀ pé ẹni the first monarchy, the head of kínní, Olúwo tó ń sun rárá lọ sí palace ẹnì kejì, wọ́n tó rojọ́ kú, designer Olúwo, ẹ mọ̀ sọ̀rọ̀. Ṣé ìyẹ̀páyé gbogbo yín fẹ́ bàjẹ́ bó ṣe ń darúkọ yín? Olúwo ògbọ́n ṣàṣọ pé ó ṣoògùn mọ́, olóòdù bá fòṣó mọ́, òòdù bá fàájẹ mọ́, ó yá, gbé kúra kò lọ gbé ẹ bá wa wá àwọn ọmọ yìí. Ọmọ Yorùbá ni wọ́n. Haúsá ẹ lè máa ṣèjẹ, wọ́n lè máa ṣèjẹ ní Kogi, ilẹ̀ Yorùbá tí ń tí ìyó lÓgbómọ̀ṣọ́, ajílété rẹ kò possible. A gbọ́dọ̀ ra àwọn ọmọ yẹn. Nǹkan kò sì gbọ́dọ̀ ṣe kankan nínú àwọn ọmọ 40 tẹ̀ jí kò lọ. Mo bá àbẹ́ Tinubu, mo ti bú ẹ, ó ti tó jọ́ 3, màá tún padà sórí èbú tí mo mọ̀ ń bọ̀ kó sí tó fún mi. Ìtí ilé oge tó gé gé dénú. Ìjọ mo ti ń pariwo fún yín nípa àwọn ọba yìí, mo ní ládòfo ni wọ́n. Olóṣèlú tó ń gbé wọn síbẹ̀, ẹyẹ ò mọ̀ pé ọrọ̀ ajé yín ni wọ́n ń kó síta pẹ̀lú Chinese. Mo dẹ̀ tún sọ fún yín pé Fúlàní tó ń da màálù kiri ilẹ̀ West, ilẹ̀ Yorùbá ní South West, kí mo sọ fún yín rí? Ah, ó tún ti bú lọ́pàlọ́pà o. Ẹ ní ṣé ẹ ní kí náà tẹ̀sán pé kó máa rán sí mi yẹn náà ṣáàrò lé ní àmì kan pé alálẹ̀ alálẹ̀ bá wà lùyà yìí pa alálẹ̀ tí mo ti rape pa alálẹ̀ tó kí ọ̀jàjà kọ́kọ́rọ́. Ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ mi tí mo fi túlẹ̀, mo fẹ́ dó pa ọdún kan, mo fi tó dó lórí bẹ́ẹ̀dì. Nígbà mo fẹ́ dó pa ló sá lọ ní ìgbà rí mọ́. Kò ní dáa fún yín, alálẹ̀ gan ò lè dá yín lò. Ẹ̀jẹ̀ ó ti kún orílẹ̀-èdè wa. Kí ẹ̀dẹ́mu tíṣà kò gé ní orí. A máa ń gbọ́ tẹ́lẹ̀, kò dùn wá. Wọn láwọn Boko Haram jí wọn gbé o, àwọn Fúlàní jí wọn gbé, wọn gé wọn lórí òkú. Kàṣẹ kò tí ì kàn wá ni. Mo ní mo lọ́rọ̀ ẹ, mo ní ọ̀rọ̀ ẹnu sórí àwọn ọba ilé nìṣẹ́, àwọn ọba tó ń tóyè. Ẹ̀yin olórí burúkú, ọba òfò tẹ́ẹ̀mọ́ ta oyè faraàlú òyìnbó, àmọ́ lóye yèyé ta ní lórí Facebook nítorí Ọlọ́run. Gbogbo wọn ìlú òyìnbó wọn ti wá kán wá joyè. Àwọn yèyé òfò, yèyé ìbànújẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ gboyè tẹ́ ẹ wà ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti kọ́ ọmọ lọ.
Federal Government of Nigeria, nígbà tí Haúsá Fúlàní tí wọ́n ń darí wa, ogun ìwọlẹ̀ Yorùbá báyìí, ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bá wà nínú APC, ó yá, ẹ pé bàbá, ogun ti dé, this is real war. Wọ́n lè pa bàbá yẹn bó ṣe pa yẹn, ká mọ̀ pé wọ́n pa o, àwọn ibi tó ṣe o. See the highest level of humiliation. An elderly man was beaten tó sunkún, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ dù lọ́rùn, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n dẹ̀ post ẹ̀. Somebody said, "Alhaji Oriyomi, they have killed my uncle." She was, mi ò tiẹ̀ lè sọ level tó wà bó ṣe ń sunkún time yẹn. "They have killed my uncle. That man they beheaded is my uncle." Wọ́n á dẹ̀ máa wo, wọ́n á máa wo lọ. Wọ́n á bi wọ́n léèrè, nígbà ìjọba ta ni? Sígbà ìjọba Buhari ni? Sígbà ìjọba Jonathan ni? Sígbà ìjọba Yar'Adua ni? Wọ́n á ní nígbà ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n á nígbà ìjọba ta ni? Wọ́n á nígbà ìjọba ẹni tí ìlú fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ìbò olóṣèlú ò gbé wọlé, tí ìbò aráàlú gbé wọlé. Wọ́n á nígbà ìjọba ẹni táráàlú dá sọ̀rọ̀, tí ìlú ò ní pè kó dẹ̀ má dáhùn. Wọ́n á nígbà ìjọba rẹ̀ nírú eléyìí ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ìtàn burúkú ni. We need to do something. I'm not condemning your government. You are doing well. Àti tòkè àti tìsàlẹ̀, you are doing well. But sáwà sọ pé Oríyọmí ló wà níjọba nígbà tí èso ló wà ń bẹ, bẹ́ẹ̀ ilẹ̀ wà ń bẹ. Tó bá ṣe ń tọ́da náà ni àtẹ́wọ́ lápá fún yín. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ yẹn ó padà. Èyí tó bá pàdánù wọn, tó bá rí bọ́n ṣe ń dúnyàn lọ́rùn lójú ẹ̀.
Torí bọ́n ṣe ń nàgbàlagbà, torí bọ́n ṣe ń fàbọn yọ, ṣé bó ṣe lọ ló ṣe máa padà? Ṣé ròrí ẹ̀ ò ní yí padà? Ọ̀ràn wo ni wọ́n dá wípé wọ́n jí làárọ̀, wọ́n ń lọ school? Kí ló yẹ kán ṣe tán ṣe torí pé wọ́n lọ kàwé? Ìgbà wo nílẹ̀ Yorùbá di boko, ilẹ̀ Boko Haram? Ìgbà wo ni ìwé kíkà dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká jáde ńlé, ká lọ máa kọ́ ọmọ níwèé, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká lọ sí school, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Mathematics teacher ní máà tí wọ́n ní wọ́n pa yẹn. Mathematics teacher ni. Gbogbo ẹ̀ ti waste síbẹ̀ yẹn. Ẹni tó jẹ́ pé díẹ̀ ló kù tí ó retire, tá a bá wéèjì máa yẹn. Àtọmọ kékeré, ọmọ ọdún 4, ọmọ ọdún 3, ọmọ ọdún 2. Àwọn ọmọ yìí gan nínú igbó tí wọ́n ń gbé wọn lọ yẹn, báwo làwọn ọmọ yẹn ṣe máa rìn? Ṣé kìí ṣe pé wọ́n ó di àwọn ọmọ ìlérí ara wọn lórí ọ̀kadà burúkú wọn yẹn tí wọ́n fi máa kó wọn lọ́nu igbó ṣá? Ṣé wọ́n ní máa wó àwọn ọmọ ilẹ̀? Ṣé wọ́n ní máa fà wọ́n tẹ̀tẹ̀? Ṣé wọ́n ní sọ àwọn ọmọ yìí báṣabàṣa? Ó mà ṣe o. Because I don't think you are ready for us. I could remember last month I was at Shaki when one of our brother was shot. Èèyàn méjì náà yìnbọn mọ́, ẹnìkan kú, ẹnìkejì la lọ wò lọ́sítà Ṣakí. I could remember vividly wípé lọ́jọ́ yẹn, ìkan nínú àwọn tó interview mi sọ wípé àwọn local hunter tó wà lọ́dọ̀ àwọn, wọn tọ́jú wọn, wọ́n nídìí kan tọ́jú wọn. Ìtàn dẹ̀ ń béèrè fún ni health insurance. Can you imagine? Local hunter tó máa bá wa prevent irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, they were asking for health insurance, kíjọba take care wọn, kíjọba recognize wọn, kíjọba dẹ̀ fún wọn ní responsibilities. Gbogbo onúgbó tá à ń sọ ìyá wọn náà mọ̀ bẹ́ẹ̀. There is likelihood kan ti mọ ibi táwọn yẹn wà before now, kán dẹ̀ ti lé wọn dànù. Àwọn this same hunter, nígbà tó ṣẹlẹ̀, wọ́n tẹ̀lé àwọn ẹni yìí, wọ́n lé wọn, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn kò lè ṣe nǹkan kan. Wọ́n láti sá padà. If not, àwọn náà kú ni, kò sí tán fẹ́ ṣe. Àwọn tó ń jí wa gbé, wọ́n ní àǹfààní sí ìbọn ńláńlá. Àwọn tí ó bá wa lé wọn dànù tán fi ní rí wa gbé, òfin ní kán má gbébọn ńláńlá. Àwọn tó dẹ̀ ń jí wa gbé, tẹ́ ẹ bá mú wọn, ẹ dáṣọ fún wọn, ẹ ní pé wọ́n ti gbà foríjìn, ẹ kó wọn sẹ́nu iṣẹ́ ológun àbí iṣẹ́ kan, àbí kẹ́ gbó fún wọn, kẹ́ tọ́jú wọn. Àwọn tó ń jí wa gbé, níbo làwọn ti ń rí ìbọn ńláńlá tí wọ́n yìn, tó jẹ́ pé àwọn tó dẹ̀bi ẹ kán protect aráàlú, àwọn ọ̀làṣẹ àti ìbọn ńláńlá? Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé yìí kò sí lọ́wọ́ ọlọ́pàá. Èèyàn lọ́lọ́pàá náà, aṣọ nìkan ló differentiate wọn pẹ̀lú wa àti training tán gbà. So training tán gbà yẹn, wọn fún wọn training kíbọn ńlá máa bọ̀, iná ńlá kó jáde lẹ́nu ìbọn ńlá. Kò sí training tán fún wọn tó ní kán fọwọ́ dá padà rárá. Training báwọn náà ṣe kojú àwọn ará bí pẹ̀lú irinṣẹ́ gidi òun ni wọ́n gbà. Àwọn ọlọ́pàá wa gan ò ní irinṣẹ́ gidi lọ́wọ́, ká tó wá sọ àwọn local hunter. Àmọ̀tẹ́kùn wa, ìbọn pòpò ìní wọ́n gbélé wọn lọ́wọ́. Dane gun ni, kò lè pa nǹkan kan jẹ́ ẹyẹ lọ. Ẹyẹ tó bá tún ti fòókè púpọ̀ jù, ìbọn àmọ̀tẹ́kùn ò lè pa. Àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n gbà tó tún lóògùn, wọ́n tún lóògùn, wọ́n lówó, wọ́n lóògùn. The same salary ní gbogbo àmọ̀tẹ́kùn gbà. I mean, level one, level two nǹkan, the same salary ní, flat salary ní, àtọ̀gá àtọmọṣẹ́ kankan. Èló làmọ̀tẹ́kùn gbà tí wọ́n fi lè endanger life ara wọn, tí wọ́n fi lè sọ pé, ah, pẹ̀lú owó tá à ń gbà yìí, ó yẹ ká ṣiṣẹ́ ìfẹ́ kú fẹ́ kú? And let me tell you, àmọ̀tẹ́kùn ò lè ṣe nǹkan kan lókè Ògùn. If you want àmọ̀tẹ́kùn lókè Ògùn láti ṣe nǹkan kan, ẹ gbà àwọn òkè Ògùn sámọ̀tẹ́kùn yẹn. Àmọ̀tẹ́kùn cannot do anything in Òkè Ògùn. Local hunter does it better. Engage local hunter, give them what they want, empower them. Ẹ jọ̀ọ́, I keep saying this. Security is local.
Security is local. Why is it that the only thing that you realize is local is politics? It's not only politics. Security is local. I am telling you, 100%. We might not go to Cambridge University, but we understand our society. We understand our community. You cannot handle Ibadan security the way you handle Okeogun community security. You cannot handle Okeogun community security the way you handle Ogbomoso community security. Security is local. Do something, please. Let's not politicize this matter. It is not a matter of politics. Security is the responsibility of every citizen, not government alone. Let me tell you, tá a bá ṣe tó yẹ ká ṣe. Okay. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ àfi rere. Life ayé àwọn èèyàn tí ẹ bá tiẹ̀ rò péré ni tẹ́lẹ̀, tí gbogbo yín lè rí fídíò bí tẹ́ ti dú bàbá yẹn lọ́rùn, gbogbo yín lè rí náà. Tẹ́ ẹ bá rò péré ni, gbogbo yín lè rí fídíò yẹn náà. Àwọn ará bí, they are taking our peace. Ah, look, see that God nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n dẹ̀ tún send fídíò síta pé kí ni a fẹ́ ṣe, kí ni ìjọba fẹ́ ṣe. Look, whatever it takes, a ní láti rescue àwọn ẹni yẹn. Ẹ tètè rescue wọn, ẹ tètè rescue wọn. Gbogbo tẹ́ ẹ bá ṣe, gbogbo tó bá ná yín láti kọ́kọ́ rescue àwọn ẹni yẹn ná, káwa mọ bá ṣe gbógun ti àwọn ará bí, kí eégún rẹ̀, eégún wọn kó má ṣẹ́ mọ́, kó má ṣẹ́ mọ́. Òpònú èèyàn afọ́fúngbẹ̀mú àpọ̀dà ẹni yóò rí eléyìí gẹ́gẹ́ bí ìbọn òṣèlú. Gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká lò rárá for anything, for anything. Gbogbo àwa olóṣèlú tá a fọ́n sórí social media, mo rọ̀ yín, ẹ bá mẹ́lò gbogbo ohun tó jẹ mọ́ṣèlú yẹn díẹ̀. Ẹ bá wa laago eléyìí kétí ìjọba máa já for now. Ah, wọ́n ṣe primary ni ẹ, wọ́n mẹ́nìkan ni, wọ́n mẹ́nìkan ni, àwọn eléyìí ò ṣe primary ni, àwọn eléyìí ń bínú ni. Ẹ jẹ́ kó gbogbo wa kọ́ ká máa bínú sí nǹkan ẹyọ kan. Nǹkan tí ká kọ́kọ́ máa bínú sí nìsín ni pé bí wọ́n ṣe wọlé tí wọ́n gbà wọ́n nílẹ̀ ni, bí wọ́n ṣe wá challenge wa in this part of the country. Nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tí wọ́n wá ṣe fún wa, ẹnu kan ṣoṣo tí gbogbo wa fi sọ̀rọ̀. Tá a bá mú wọn tán, tá a gbà wọn mọ́ wa tán, tíjọba bá ń prepare bí wọ́n ṣe ṣètò ètò ààbò, tí wọ́n tún ṣètò ààbò sàn ṣiṣẹ́ wọn lọ, ẹ̀ lè padà sídìí òṣèlú. Advice ni o, mi ò pàṣẹ o.